Ọ̀rọ̀ ọlọ́gbọ́n kan tó ní aráalé ẹni ní ọ̀tá ẹni, àti òwe àwọn àgbà kan tó sọ pé bí ikú ilé ò bá pani, tòde ò lè pani. Òun ni ó mà ṣẹlẹ̀ sí ọ̀dọ́mọkùnrin ọmọdékùnrin kan, ẹni ọdún 14, 14 years of age, torúkọ ẹ̀ ń jẹ́ Malik Kareem, tó sì jẹ́ pé níṣe ni ìṣẹ̀lẹ̀ náà ló máa mi gbogbo ìlú Ìbàdàn títí, tó sì pa ọ̀pọ̀ abiyamọ tó pa wọ́n lẹ́kún. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ sí Malik Kareem, ẹni ọdún 14, èyí tó yẹ kí ọ̀pọ̀ àwọn èèyàn náà kan fi ṣe àríkọ́gbọ́n, pàápàá àwọn ọmọdé àsìkò yìí àti gbogbo òbí tó láwọn ọ̀dọ́mọkùnrin àtàwọn ọ̀dọ́mọbìnrin? Malik Kareem yìí, níṣe ni wọ́n mà láwọn ọ̀rẹ́ mẹ́ta ni wọ́n mà tán ìpè kó ká lọ káwọn lọ ṣáájú owó, àwọn náà fẹ́ gun mọ́tò táwọn bíi gbajúmọ̀ olórin tàkasúfèé bíi Davido, Wizkid àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó ń gùn. Bẹ́ẹ̀ làwọn náà fẹ́ máa ná owó báwọn gbajúmọ̀ olówó láwùjọ bá ṣe ń ná owó, tí wọ́n tún ń kówó fún àwọn obìnrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí ló mà jẹ́ kí Malik Kareem kó tẹ̀ láwọn ọ̀rẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí tó fọkàn tán, láì mọ̀ wípé òun gan ni wọ́n fẹ́ lọ fi ṣáájú owó. Ilé àáfàá tó pe rẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run náà sì gbà lọ ní agbègbè Olórìṣà Oko tó wà níjọba ìbílẹ̀ Akínyẹlé, ìyẹn nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Malik Kareem àti àwọn ọ̀rẹ́ mẹ́ta wọn mà délé àáfàá yìí. Níṣe ni àáfàá ló mà tún parọ́ lójú Malik Kareem, tó ń sọ fún wọn pé kán máa jó, kán máa yọ̀, nítorí pé ṣìkìṣìkì máa mì, owó ti dé fún wọn. Ṣùgbọ́n lójijì ni wọ́n máa kí Malik Kareem mọ́lẹ̀, tí wọ́n sì bẹ́ orí ẹ̀, tí wọ́n pa nípakúpa, tí wọ́n wá bẹ́ orí ẹ̀. Lẹ́yìn tí wọ́n pa nípakúpa tán, lẹ́yìn tí wọ́n gé orí Malik, ni wọ́n máa fi orí náà fi ṣe ètùtù owó, tó sì jẹ́ pé níṣe ni àwọn oníṣẹ́ ibi yìí ni wọ́n máa sá lọ. Nígbà táwọn òbí Malik Kareem tó ṣẹ̀ṣẹ̀ kọ ìdánwò tán nílé ìwé Ìyànà Community Grammar School, ìyún tó wà lágbègbè Ọlọ́dẹ lọ́nà Mọ́níyà ní ìlú Ìbàdàn, ìgbà tí wọ́n rí Malik náà bẹ̀rẹ̀ sí ní máa wá kiri, kó tó di pé àwọn èèyàn nìkan wọ àjákù òkú kan tí wọ́n rí ní inú igbó kan ní Olórìṣà Oko, tó sì jẹ́ pé ńgbà tí wọ́n wò tán, rí aṣọ tó tún wọ̀ náà jáde náà, rí pé Malik ni wọ́n ti gé orí ẹ̀ tó ti fi ṣoògùn owó. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àáfàá tó bá wọn ṣe ájò owó yìí, tí àti ìmọ̀rúkọ ẹ̀dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, ó ti na pápá bora o. Bẹ́ẹ̀ làwọn ọ̀rẹ́ tí wọ́n lu Malik Kareem tán lọ lé àáfàá láti fi ṣoògùn owó, àwọn náà ti sá lọ. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, nípasẹ̀ agbẹnusọ Ọ̀gbẹ́ni Adéwálé Òṣìfẹ̀sọ, wọn láwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí.